Yẹn náà kẹ́ máa bọ́ àwọn àgbàlagbà nílẹ̀ Yorùbá, àwọn àgbàlagbà tó kú yẹn kú nìyẹn ẹlẹ́fẹ́.
Bẹ́ẹ̀ni, wẹ̀rẹ̀ sọ̀hún ṣàgbàlagbà complain fún ẹ̀pọ̀ ń bú àwọn. Respect supposed to be earned, not to be given. Àwọn àgbàlagbà, àwọn politician, àwọn àgbàlagbà politician yìí, wọn ò deserve ká fún wọn ní respect. Bẹ́ẹ̀ ni, wọn ò deserve ẹ̀. A máa gbé wọ́n, a máa gbé ọmọ tó bá yá, a máa gbé ọmọlúwàbí wa sẹ́gbẹ̀ẹ́ kan báyìí ní a máa dí pẹ̀lú wọn squarely ni. A máa gbé ọmọlúwàbí padà. Àwọn àgbàlagbà ilé, àwọn àgbàlagbà tí òun fún ní respect, àwọn àgbàlagbà ayé àtijọ́ yẹn ni. Olórí burúkú, ọmọ òfò, ṣọ́ọ̀tì ẹ̀rọ iṣẹ́.
Ẹ fẹ́ kó wọn délẹ̀ lè rí sọ́nà tẹ́ gbà láti kó wọn délẹ̀ lè rí ni.
Gbẹ́nu ẹ sọ̀hún, gbẹ́nu ẹ sọ̀hún. Ó sì better, ó sì better jẹ́ni tó ń sọ yẹn lọ. Ṣe Sunday Igboho sì better torí nígbà tí ọmọ Yorùbá tó wà nínú ìṣòro, ṣe Sunday Igboho lọ dìde, àwọn lọ lọ sí gàngàn. Tí ó bá ṣe sí Sunday Igboho ni wọ́n á ti kó yàrá ìjà kò ní máa kó yàrá kù yá ẹ̀ lẹ́rú wọ́n mọ̀ òfò yìí.
Nígbà tẹ bú àgbàlagbà kan lónìí, ẹ bú àgbàlagbà kan lọ́la, tó kò yẹ kẹ́ máa ṣe.
Ṣáà àgbàlagbà complain fún ẹ? Ọmọ òfò, ọmọ rádaràda, ò rí nǹkan kan sọ, attention seeker.
Bẹ́ẹ̀ náà, ẹ lọ try kẹ́ lọ adjust.
Wèrè.
Ẹ má fẹ́ kébu lórí social media mọ́.
Wèrè, ẹlẹ́nu pẹlẹbẹ bí ọ̀bẹ rẹ̀ lé ọlọ́run gúngùn bí ìgò mangi, olóṣì, olórí burúkú, ọmọ òfò.
Ẹ má try láti ṣe kébu lórí social media mọ́.
Wèrè.
Ní tí Gani Adams fi jù yín lọ gbogbo ọ̀nà nìyẹn.
Ah! Dá padà.
Ní tí bàbá
Dá padà. Ó bàbá Ìjẹ̀bú, kò ní dá fún ẹ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Olóṣì, ó tún fẹ́ dájà lẹ̀, kò ní dá fún yín. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ṣe fẹ́ náà nìyẹn, go on sọ̀hún, kó máa lọ bẹ́ẹ̀. Ọmọ òfò tí Gani Adams fi ju Chief Sunday Igboho lọ nìyẹn. Ó dẹ̀ ní ṣoríire. Alálàánú ó máa jìnnà sí ẹni. Ó ní pàdé aláàánú gbogbo bíkíbi tó bá dé báyìí. Ọlọ́run, gbogbo bíkíbi tó bá dé báyìí, tó bá ti promise ẹ báyìí, promise and fail ló máa rí ìgbésí ayé ẹ. Fún.
Tí bàbá fi jù yín lọ ní gbogbo ọ̀nà ó nìyẹn. Ẹ kàn máa sọ anyhow. Nígbà tẹ bu àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ pé túbọ̀ sí wọn lára ẹsẹ̀ kíní kan. Ẹ mọ̀ pé wọ́n lọ́mọdé tí ń bẹ̀rẹ̀ ń wò dàgbà wọn lẹ́yìn ẹ̀ náà á ṣe bẹ́ẹ̀ ṣe o.
Voice ẹ̀gán rìnyàn láyà, ó ń gbèyàn léèbì. Ohun ẹ̀ ló dàbí àwọn ará Nupe yẹn, bí àwọn ọmọ tó wá láti Nupe, olóṣì, olójú bí ojú nàkì.
Ẹ lọ try kẹ́ lọ adjust àwọn ìjùwà yẹn lọ.
Wèrè. Ọ olórí burúkú, aṣèrè, ọmọ òfò, ọmọ rádaràda, ọmọ rédèrèdè, olóṣì, attention seeker. Mi ò ní fún ẹ ní publicity tó fẹ́, olóṣì, ọmọ òfò. Ká máa wọ́n mọ̀ wèrè tó ń sọ yìí o, à ń gbẹdìyẹn lọ́wọ́ ọkú. Ó ní wọn ò jẹ́ kóun rákìtàn lọ jẹ ẹ́. Ṣẹ́ni tànà kọ́ lára ń ta ni ẹni ẹlẹ́ni tó ti ń ka owó, tó ti ń ka owó tí ìyáláyà ẹ̀, ìyáláyà ẹ̀ kẹ̀, ìyáláyà kùnrin máa pọ́pọ̀ bàbá lákù yá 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 ẹ̀ tí wọn ò kà rí. Ẹni tó ti ń kà tó wá dín pọ́n lé sẹ́yìn odi torí ọmọ Yorùbá, ó wá ní kó má sọ̀rọ̀, kó dákẹ́ bẹ́ẹ̀ yẹn. Ìwọ ọmọ òṣì tó jẹ́ pé bó ṣe wà yẹn, 10,000 lè má sí lákàntì ẹ̀. 10,000 ó ti pọ̀ jù. Bí mi tẹ̀ ṣe rí, 5,000 sí lákàntì ẹ̀. Ọlọ́run, 5,000 kò sí lákàntì ọmọ òṣì tó bọ́ tó ti jẹjà fún ní 1,000 tó fi ra credit sórí fóònù ẹ̀, tó wá fi ń sọ̀sọ́kùsọ. Ọmọ òfò, ọmọ òṣì. Wo olórí burúkú, tó bá yẹ pé ọmọ ìyà tí àwọn politician tó fi ń jẹ yín ni. Ah, brother mi, ẹ ṣé. Brother mi Shakira Sis, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan. Thank you, thank you so much. Tó bá yẹ pé ọmọ ìyà táwọn politician tó fi ń jẹ yín ni, ó yẹ kó máa ṣépè, kẹ́ máa jùkò fún wọn ni. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Ní ìlú tí mo wà yìí, ní ìlú tí mo ní ohun tí a ní ní mineral resource ní Nàìjíríà, ó yẹ kí àwọn ìjọba yẹn, wọ́n ní lọ́ọ̀yà yìí, kí lorúkọ lọ́ọ̀yà yẹn? Rán mi, ah, mi mo ti gbàgbé orúkọ lọ́ọ̀yà yìí. Wọ́n sọ pé lọ́ọ̀yà yẹn sọ pé ó wà nínú constitution Nàìjíríà wípé wọ́n máa fún ọmọ Nàìjíríà ní owó ní oṣooṣù, every month. Olórí burúkú ara àwọn politician yẹn. Ah, ẹ̀hún brother mi, ṣe rántí ẹ̀hún politician tí wọ́n sọ pé, ah, mo ní no, lọ́ọ̀yà tó sọ pé lọ́ọ̀yà Fálànà, ẹ̀hẹ́n, lọ́ọ̀yà Fálànà ni. Yes, Fálànà rántí rẹ tara ẹni làákọ́ òkè, torí mo rántí pé ẹ̀hẹ́n, lọ́ọ̀yà Fálànà, lọ́ọ̀yà Fálànà ni. Wọ́n sọ pé wọ́n ní ó wà nínú Nigeria constitution pé every month ó yẹ kó máa fún ọmọ Nàìjíríà ní owó every month. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ó tó bẹ́ẹ̀. Ní ohun tí a ní, mo tún tún sọ náà ní ohun tí a ní ní mineral resources ní Nàìjíríà, ó tó bẹ́ẹ̀. Tó bá ń fún ọmọ Nàìjíríà ní owó ní at least universal credit every month, 1 1 million. Yes kẹ́, tó bá ń fún ọmọ Nàìjíríà ní 1 1 million every month, kó pọ̀ jù. Ẹ mọ nǹkan ta ní ni, mo tún tún sọ náà ni. Èmi gbá research ni, mo tún tún sọ náà ní ohun tí mo dẹ̀ mọ́ láwọn tó dẹ̀ wà níbẹ̀ tí mo mọ̀ ní. A ní bitumen, bitumen ló fi ń ṣe títì, máa tún sọ ní. A ní lithium, a ní limestone, a ní timber, a ní rubber, a ní cocoa, a ní clay, a ní petrol, a ní granite, a ní aluminium, a ní kí là ní ní Nàìjíríà? A ní sìmẹ́ǹtì, a ní turmeric, a ní ṣe kaolin, a ní petrol, a ní gold.
Ah ah, ní nǹkan tá a ní ní mineral resources, but wọ́n pè àwọn olórí burúkú politician yìí káwọn China kọ́ máa kó mọ́ lọ́wọ́, kọ́ máa kó lọ mọ́ wọn lọ́wọ́, káwọn China máa fún wọn ní peanut. Ọwọ́ ọmọ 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 olórí burúkú, ọmọ òfò, ọmọ àlè. Wọ́n mọ̀ ọmọ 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 sọ yín sínú yà, ọmọ ọmọ jẹ́ kẹ́ máa jẹyà, ọmọ ọmọ jẹ́ kí bí máa pa yín. Ó pè wọn kí gbogbo mineral resources yẹn kó máa waste, káwọn ará àta kó máa wá jẹ, kẹ́yìn máa jẹ. Àwọn ń sọ̀rọ̀, lórí burúkú, ọmọ òfò, ọmọ ọmọ àbí ìpàbí, ọmọ àdánù. Tí ìjọba tó bá ń fún ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan ní 1 1 million every month, kò pọ̀ jù. Tó bá yẹ kó fẹ́ ṣe ni wọ́n fìyà jẹ yín, ìka làwọn ìjọba yín wò. Jẹ́ kí n sọ fún yín, nílùú tí mo wà yìí, jẹ́ kí n sáré lọ sórí Google. Ìlú tí mo wà yìí, wá gbọ́, àwọn tí wọn ò níṣẹ́, àwọn tí wọn ò níṣẹ́, wá wo ìtàn fún wọn every week. Àwọn tí wọn ò níṣẹ́, wá wo ìtàn fún wọn every week. Àwọn tó ń níṣẹ́, ok, job seeker allowance in, ok. Wá gbọ́ o, olórí burúkú, ọmọ àlè, ọmọ òfò, òun ni o. Àwọn tí wọn ò níṣẹ́ nínú ìlú tí mo wà yìí ni oye tó ń gba every month, every month, torí pé àwọn ọmọ ìlú yìí ọ̀lẹ díẹ̀, wọn ò fẹ́ ṣiṣẹ́. Ìjọba máa ń fún wọn lówó, máa ń bọ́ wọn ni. Even tó bá kọ́ kọ́ fẹ́ kàwé gan pàápàá ní tó bá ń pín yunifásitì, ìjọba tó máa bẹ̀ wọ́n pé kó máa lọ yunifásitì, torí ẹ̀ lọ́ ṣe ń fún wọn ní grant, lọ́ ṣe ń fún wọn lówó. Wọ́n dọ́gbọ́n yọ̀lẹ̀ díẹ̀, wọ́n ń yọ̀ sọ̀rọ̀ mi yé. Ìwọ tí yóò bá ṣiṣẹ́, ìjọba ó níye tó ń fún wọn ní every week. Bí bàbá òun ni mo gbé jáde, máa kà á fún ẹ. Tó bá fẹ́ pé wọ́n fẹ́ ṣiṣẹ́, bí wọ́n wá ilé tí wọ́n wá wò pé fẹ́ ṣiṣẹ́, ó tún níbi tó tún máa lọ, tó tún máa bẹ wáṣẹ́, wọ́n tún bẹ wáṣẹ́. Tó bá fẹ́ ṣe nǹkan kan, kó fẹ́ ṣe wàhálà, kó fẹ́ wáṣẹ́, ó níbi tó tún máa lọ, ó níbi tó tún máa lọ, government building, government building lọ́dọ̀ ìbá, ó níbi tó máa lọ, wọ́n á bẹ wáṣẹ́, tó máa ṣiṣẹ́. Iṣẹ́ wà, àfi tó bá fẹ́ ṣe. Òun ni wá gbọ́, olórí burúkú, ọmọ òfò, wá gbọ́ èyí tó ń sọ. Òun ni mo ní code ní, ẹ má bínú. Rate of job seeker allowance, okay, age, wọ́n kọ age 25 and over, wọ́n fún wọn ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ní o. Minimum, ah, ojú mi, okay, minimum personal rate increase, okay, minimum personal rate, age 25 and over, wọ́n fún wọn ní €244 every week. 244. Jẹ́ kí n ṣí €244 yẹn fún ẹ, ọmọ òfò yẹn, every week. Jẹ́ kí n ṣí fún ẹ. Okay, 244, ká ní €1 lé ní rate, €1 is 1,700. Ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀, 2,400. Ó lè dín díẹ̀, ó dẹ̀ lè lé díẹ̀, but ẹ ká sọ two thousand, 1,700. So èyí tó ń fún every week, €244 ni o. Okay, €244 times, okay, òun lélẹ́yìí, 414,000, 414,800 ló ń gbà ní age yìí ni o, every week. 414,000 ló ń gbà every week, lọ́sẹ̀ ni o, age 25 and over. Okay, àwọn eléyìí, age 18 to 24 and living independently, 18 and 24 and living independently, not living, okay, òun ni €244 làwọn yẹn náà gbà. Eléyìí ó wá tún sọ pé age 18 to 24 and not living independently, àwọn yẹn ń gba 153 €153. Ẹ jẹ́ ká ṣe €153 yẹn, €153 times €1,700, okay, 260,100, yes, 260,100, yes, 260,100 làwọn yẹn ń gbà every week. Olórí burúkú, ọmọ àlè, ọmọ ọdún mélòó ni ẹ? Bí mo ṣe ń wù ẹ yìí, bí o ò tí ì lè pẹ́ wọn 30 years. Ó wà nínú àwọn tó yẹ kó máa gbowó yìí. Age 18 to 24, eléyìí age 25 and over, €244 ní ẹ tó. 224, €244 ló yẹ kó máa gbà lùlù ìkásẹ́ pé yóò ṣiṣẹ́ ni. Ọmọ òfò, ṣèjọba fún ẹ ní nǹkan kan? Ṣèjọba fún ẹ? Wọn fún ẹ ní nǹkan kan. Ṣé Sunday Igboho ló yẹ kó máa tákù? Àwọn ló yẹ kó máa sọ̀rọ̀ sí pẹ̀lú nǹkan tó sọ. Sáwọn ìjọba yìí kọ́ ló yẹ kó máa lọ bá? Òní ṣoríire, òní rábá láàánú pàdé. Ọlọ́run tó bá jẹ́ oúnjẹ wọn máa gbòdì níkùn ẹni. Olórí burúkú, aláàánú wọn máa jìnnà sí, aláàánú wọn máa sá fún ẹni ní gúúsù, àríwá, ìwọ̀ oòrùn, ìlà oòrùn, lórí igun mẹ́rin gbogbo àgbáyé yìí. Ọmọ ayé máa bínú sí ẹni. Gbogbo ibi tó bá dé báyìí, ẹ̀rọ kórìíra máa jẹ́ titi ẹni. Ọmọ òṣì, ọmọ burúkú, ọmọ òṣì. Wọ́n bú sí Sunday Igboho lẹ́ni tó fẹ́ yọ yín nínú ogun. Kí ni bá kí ni kí mo mú bàbá yẹn báyìí tí wọn kò ní dáa fún ẹ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Lọ́ máa mú yẹn kó máa digest sí ló ṣe ọmọ ọ̀ranù, ọmọ òfò. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn ń pàtó ọ̀rọ̀ ẹtì. Ah, oríṣiríṣi o. Ibà Gani Adams, ṣẹgbẹ́ ohun táwọn ọmọ yín sọ? Mo mọ̀ pé ẹ̀yin kọ́ lè rán jáde náà, ẹ lè rán jáde torí ẹ̀yin náà wọ́n yìí pé Àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rírin ká sọ pé a rírin, òun lọ̀rọ̀ ṣe Sunday Igboho. Torí ńgbà tí à ń jẹ àwọn ọmọ Yorùbá, tí ojú ń pọ́n àwọn ọmọ Yorùbá, ṣe Sunday Igboho la rí. Ṣe Sunday Igboho lọ dúró tán. Bẹ́ẹ̀ ni, wọ́n dúró tán. If not, wọ́n dẹ̀ là wá lójú. Àwọn ló la ọmọ Yorùbá lójú. Bẹ́ẹ̀ ni, àwọn ló jẹ́ ká mọ̀ yìí pé wọ́n fi ìyà jẹ wá, ìyà ló fi ń jẹ wá nínú Nàìjíríà. Àwọn ló jẹ́ kí irú àwa ìgán lè jáde, àwọn ló jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀. So igi mú jìnnà sórí o, kì í ṣe tí èjì o, káwọn torí almost the same age ní ẹ bá máa jù wọn lọ bóyá. Ẹ bá máa jù wọn lọ bóyá ẹjọ́ máa wọ́n jẹ́ kí n pa wọ́n jàre, má disturb me, wọ́n jẹ́ n pa ẹ́. Mo dẹ̀ ní ìdí ẹ o, ojú màdé mi ò kó nu ẹ sí. Mo dẹ̀ ní ìdí ẹ o, kò wúlò fún mi tẹ́lẹ̀ náà, kò wúlò, ń disturb me. Okay, Chief Sunday Igboho la rí, àwọn la rí, wàláì, àwọn la rí. Ibà Gani Adams, Ibà Gani Adams, lóògùn ojó, lóògùn ojó, lóògùn ojó. Ibà Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò, lóògùn ojó. Ah, hey. Wọ́n fi ẹ́ joyè àwòdì kó má lè gbẹ́dìyẹ, ọba fújì ló ń bọ̀, àṣé kò lè jà tító ló tóbi gbẹ̀ǹdùgbẹ̀ǹdù égègé gbẹ̀ǹdùgbẹ̀ǹdù égègé gbẹ̀ǹdùgbẹ̀ǹdù ókè. Wọ́n fi ẹ́ joyè àwòdì kó má lè gbẹ́dìyẹ, ọba fújì ló ń bọ̀, àṣé kò lè jà tító ló tóbi gbẹ̀ǹdùgbẹ̀ǹdù égègé gbẹ̀ǹdùgbẹ̀ǹdù égègé gbẹ̀ǹdùgbẹ̀ǹdù égègé. Ibà Gani Adams, ah, Ọlọ́run máa ló fi ṣe Sunday Igboho kẹwàá. If not, ṣebí nígbà tí kinní wà ń bẹ̀. Ah, okay. Okay, mo ń bọ̀. Hello.
Ẹ̀lú ìyá mi.
Ah, adúpẹ́ o, ẹ káàsán brọ́dà mi.
Ẹ kú ọ̀rọ̀ lù.
Adúpẹ́, adúpẹ́, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́.
Ayé ní mú yín lọ́rùn.
Àmì o, àmì, àmì, ẹ ṣé, ẹ ṣé brọ́dà mi, ẹ ṣé gan, ẹ ṣé gan, thank you, ẹ ṣé, mo dúpẹ́.
Ṣé rí, wọ́n ní kò ní burúburú kọ́mọ kẹ́nìkan mọ́ yan. Kò sí bí àwọn olórí burúkú ṣe lè kún nílùú tó tí wọn ní réèyàn tiwọn náà. Sójú eyín.
Bẹ́ẹ̀ni.
Wọn á láwọn tiwọn náà tọ́jú pé olórí burúkú bíi ti tiwọn náà làwọn náà. Irú ẹ̀ lọmọ òfò tó ń sọ̀rọ̀ yẹn. Irú ẹ̀ òun lọmọ olórí burúkú tó ń sọ̀rọ̀ yẹn. Ṣé ládùúgbò gbogbo àlàyé tẹ ṣé mẹ́sìn pẹ̀lú àwọn ọmọ tó gbowó láàbọ̀ àbọ̀ fẹ́ tó lu tí wọ́n dá. Ládùúgbò gbogbo àlàyé tá à ń tẹ́ sẹ́sìn, ṣé kọ̀yọ̀ kọ́ tó rú ọmọ yẹn, kọ̀yọ̀ kó bínú kọ́ lọ pokùnso?
Wàláì.
Pé so politician Nàìjíríà wọ́n fìyà jẹ àwọn ni. Irú ọ̀rọ̀ tó sọ̀rọ̀ alẹ́ ìsìn tẹ́ sọ àwọn láti age of 18 years, 25 years lọ bẹ́ẹ̀ tẹ́ sọ yìí tó ń gbà. Irú ọmọ tó ń sọ̀rọ̀, irú ọmọ òfò tó ń sọ̀rọ̀, ó yẹ kó bínú wípé tó àwọn politician Nàìjíríà wọ́n fìyà jẹ àwọn ni, ó yẹ kó bínú kọ́ lọ pokùnso tó kú dànù ni. Wọ́n dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn pẹ̀lú irú ọ̀rọ̀ tó ń sọ yóò ní máa para ọmọ lọ padà pokùnso fún rẹ̀ náà ní lágbára Ọlọ́run. Torí èmi ò rí nǹkan tí olóyè máa ṣe fúrú àwọn olórí burúkú yìí. Ṣé tètè wọn bá tiẹ̀ di àbí bá a ṣe kò sójú tójú wọn bá fọ́ tètè wọn náà di ni, àbí tètè wọn bá di sójú wọn fọ́ ni, wọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ni. Àbí sẹ́ni wà ní ẹni tó yẹ pé ó fẹ́ kẹ́ kú ni ló fi sọ wípé kẹ́ mọ́ pààrọ̀ mi mọ́, tó yẹ pé ẹni náà lẹ́tí wọ́n á ń gbógun tì àwọn olórí burúkú yìí. Tó gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò ní burú burú kọ́mọ kẹrin kọ́mọ kù wèrè mọ́ wèrè. Tó wèrè ẹ dé bẹ́ẹ̀, àwọn wèrè náà ló máa wo lọ́mọdé wọn máa ṣe lójú eyín ẹ̀. Tó olórí burúkú tó sọ̀rọ̀ yẹn, má jẹ́ kọ́rọ̀ rẹ̀ jẹ́ yín lójú. Ara àwọn wèrè tán rán síta náà nìyẹn. Tó bó ṣe wà nìyẹn. Ṣe rí gbogbo àwọn wèrè tẹ̀ ń wò yẹn, ọmọ òkú tẹ̀ ń wò yẹn, àwọn ọmọ tí wọn ò níran ni. Ó kàn fẹ́ forúkọ olóyè gòkè ni ọ̀dẹ̀ lérí ó lè fi gòkè lọ́wọ́ béèrè dáadáa lọ́wọ́ ọgbà àwọn tó bá ti ta sí olóyè Ìgbòho, tó sọ̀rọ̀ burúkú sí olóyè Ìgbòho, ọjọ́ ọfẹ́ parun nìyẹn, ó ti tó ọfẹ́ parun. Ọmọ tó ń sọ̀rọ̀ yẹn àti parun rẹ̀ ti súnmọ́lé.
Ó ti súnmọ́.
Ṣẹ́ǹgbọ́n?
Ó ti súnmọ́lé. Ó ti
Àti parun rẹ̀ ó ti gbẹ́sẹ̀ lé, ó ti dáwọ́ lé nǹkan tó parun.
Bẹ́ẹ̀ni.
Ó ti parun ló ti dáwọ́ lé yìí.
Ó ti súnmọ́lé àti parun.
Àti parun rẹ̀ ló dé yẹn.
Wọ́n ní kí òjò bá kí kinní kan bá kí Ṣàngó bá ń pàràbà tó ń pàrokò
bíi ti igi ńlá kọ́.
Tó bá ń bú gbogbo àwọn èèyàn lọ́tùn lósì látọ́ wá ń bú oríṣiríṣi èèyàn tẹ́lẹ̀, níbi tó dé dòrò ló máa fi ṣàṣemọ́. Olóyè Sunday Igboho tó ta sí ìhun ló máa fi ṣàṣemọ́. Tó ti yé.
Ọmọ òṣì.
Àwọn bàbá òfò tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń gbìjà ní sáwọn bàbá yẹn ṣe nǹkan gidi ni, sáwọn Ọbásanjọ́ ṣe nǹkan gidi sílẹ̀ Yorùbá ni. Tẹ́lẹ̀ burúkú tọmọ wò ọmọ òkè tó ń sọ̀rọ̀ tó bá tó bá jẹ́ ọmọ Ṣàngó, ọba jẹ́ ọmọ tó bí ní Ṣàngó, kò ní ṣàdúrà fún, kò ní gbìjà Ọbásanjọ́. Tó bá jẹ́ òun náà bí ní irú Ṣàngó yẹn, àbíṣe gbogbo sáìdì Ifọ̀ yẹn, tó bá kò náà bí ní sáìdì ibẹ̀ yẹn, tọ́jú mọ̀ yìí pé Ọbásanjọ́ ní pé pàtì sí gbogbo àdúgbò yẹn, wọ́n ọ̀tẹ̀ lo kápẹ́ lo 16 years ní gọ́ọ̀mẹ̀ntì, kò dẹ̀ rí kankan ṣe sí àdúgbò yẹn. Ọbásanjọ́ wá láyé ológun, ó wá láyé jìbìlà, wá gbogbo ẹ̀. Ṣé olóyè Sunday Igboho sọ parọ́ mọ́ ni? Sọ parọ́ mọ́ ni?
Ọ̀ parọ́.
Ó ìbúdó bá pé Ọbásanjọ́ bá ti bẹ̀rẹ̀ wá tíráì sí gbogbo ìlú èkó, Ògùn State tó ti jáde gangan tó ti jẹ́ Ògùn sí kọ̀ yẹn kó tún ṣe.
Ìlú mi.
Sí kọ̀ yẹn kó tún ṣe. Ibi tó ti jáde gangan tó jẹ́ ọmọ Ògùn State tó ti jáde, sí kọ̀ yẹn kó tún ṣe. Ẹ wo gbogbo Ọ̀tà bó ṣe yíyá dáadáa Ọ̀tà. Ẹ wo bó ṣe yíyá dáadáa, ẹni bá lọ sẹ́ńgbẹ̀ Ọ̀tà yín. Olórí burúkú wèrè tó sọ̀rọ̀ yìí, olórí burúkú wèrè tó sọ̀rọ̀ yìí, ìran rẹ̀ lè má ra táyà kẹ̀kẹ́ o.
Ọmọ òfò. Níbo?
Ìran rẹ̀ lè má ra táyà kẹ̀kẹ́ o. Ọmọ òfò tó sọ̀rọ̀ yẹn tó kò lè mọ yìí nǹkan tí irú àwa yìí pariwo nígbà tí bàbá rẹ̀ ra mọ́tò tó gbé sójú ọ̀nà yìí. Tẹ́lẹ̀ pé bàbá rẹ̀ ra mọ́tò tó ọwọ́ mọ́tò rẹ̀ ti yọ, tó ti mọ́tò bàbá ẹ̀ sùn ta fún bíi one week tí wọn ò tí òróró lọ tún ṣébi tó bá bàjẹ́ sí lórí pé àtàrí tó náà da. Olórí burúkú ní jáde láti mọ̀ sọ̀rọ̀.
Ọmọ òṣì.
Èpè ló máa pa gbogbo wọn.
Ọmọ
Èpè ló máa pa. Tó bá bí òun dáa, kò ní ìdí kọ́ wà lórí social media kọ́ máa pariwo òkè wọ́n sì ta gbangba kọ́ sọ bí tó wà fún wa pé ìwọ nìyí tó ń gbó lórí Sunday Igboho kọ́ wá òbẹ́yẹ ọmọ àgbẹ̀yàn ṣù àbò ní jẹ́sì. Oníbàjẹ́ fún ìyá mi.
Ẹ ṣé jàre.
Wọn ò mọ nǹkan tó ń ṣe.
Kò mọ̀.
Olórí ikú ni gbogbo wọn.
Kò mọ̀ rárá, ó kàn lanu atẹ́gùn ń jáde ni.
Bí ọ̀bá yé ẹ̀jẹ̀ tó ti ra wọlé rẹ̀ kò lọ́ máa padà pa láti ní sórí rẹ̀.
Ọmọ òfò. Pé náà dẹ̀ ló máa pa. Ẹ ṣé, brother mi, ẹ ṣé gan, ẹ ṣé, thank you so much, ẹ ṣé. So Ìbà Gani Adams tí wọ́n sọ pé Ìbà Gani Adams ó better ju Chief Sunday Igboho lọ, ah, hey. Kí ni kókó látìgbà tí Ìbà Gani Adams tí wọ́n ti jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò? Kí ni kókó tí Ìbà Gani Adams, ok, àti ẹ̀gbọ́n pé Ọlọ́run fi kú bo bàbá wa Abíọ́lá láṣìírí tó ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò nígbà tí bàbá Abíọ́lá dẹ̀dẹ̀kẹ̀lé lè kó sógun, kò sí pé àwọn Fúlàní tó bá tiẹ̀ ń dáyàn láàmú kò tiẹ̀ kò pọ̀ tó yìí. Láti ìgbà tí Ọlọ́run tó máa mú Ìbà Gani Adams náà ló sọ pé káwọn Fúlàní máa kọ́ máa dà wá láàmú, torí ká náà Fúlàní ò dà wá láàmú, gbogbo ẹ̀ ń lọ ni. Àní mọ̀ pé lógun ojo ni Ìbà Gani Adams, àní mọ̀ pé lógun ojo ni. A sì máa gbé Ààrẹ Ọ̀nà Kakanfò yẹn, wọ́n á sì máa gbé lórí náà káàkiri náà ni tẹ́pẹ́ àmà believe pé ah, lógun ojo, lógun ojo, àní mọ̀. Àti pé àwọn fúnra wọn tiẹ̀ ti sọ fún wa náà pé ààrẹ modern ààrẹ làwọn jẹ́. Àwọn ò dẹ̀ fẹ́ modern ààrẹ. Tẹ́ ẹ̀ bá lè wùwà nǹkan fi yín joyè àwòdì tẹ́ lè gbẹ́dìyẹ, tẹ́ ẹ̀ bá lè wùwà oyè tán fún yín, ẹ gbé sílẹ̀. Àìmọye alágbára nílẹ̀ Yorùbá, ẹ gbé sílẹ̀. Bàbá máa wí ká wí ẹ ní ẹ̀yin modern ààrẹ lẹ́yìn jẹ́. Tẹ́yìn bá máa jagun pé Yorùbá máa fi, tí Yorùbá bá máa jagun ọjọ́ kan, wọ́n á fi 20 years ìpìlẹ̀ ogun. Nígbà tẹ́ bá fi 20 years ìpìlẹ̀ wèrè, ìgbà wo lẹ wá fẹ́ já? Ẹ̀ tún sọ pé tí Yorùbá bá máa ja, pé tẹ́yìn bá máa jagun, ọmọ ogun 1 billion wájú, 1 trillion lẹ́yìn, thousand lẹ́gbẹ̀ẹ́, mílíọ̀n ní ẹ̀gbẹ́ ọ̀tún, ẹ̀gbẹ́ òsì, thousand ẹ̀yàn wá wà láàrin. Wọ́n ti bá yín jagun yín tán, kò sí kókó. Wọ́n ti bá yín jagun yín tán lógun ojo. Story yìí náà ni àfi kẹ́ máa sọ story. Ẹ máa good gan nínú history ní school o. Mo rò bẹ́ẹ̀ ṣe history, literature ní school. Ẹ máa good gan, ẹ mọ story sọ gan. Ẹ̀yin alert lẹ máa fún wa, èyí lẹ máa sọ alert fún wa pé ah, ní Katsina, àwọn Olúkarawa, ṣé Olúkarawa làwọn tó ṣẹ̀ṣẹ̀ tún jáde ní ìsìn, táwọn yẹn lè ju Boko Haram lọ, torí àwọn kan tó ti jáde, àwọn yẹn lè ju ọ̀nà, àwọn yẹn bá ju Boko Haram lọ. Lukurawa àbí Lukarawa, èyí tó bá wù ní méjèèjì ṣá. Ẹ̀yin lẹ máa jẹ́ ká mọ̀ pé àwọn Olúkarawa ti jáde ní Katsina, àwọn Boko Haram ti wà ní Maiduguri, àwọn kinní kan ti wà ní kíkọ́. Story lè máa sọ fún wa ní online. Ṣé yẹn ṣé lógun, ṣé ẹ̀hún jagunjagun tá fi yín tó fi yín jẹ nìyẹn ni? Torí gbogbo Yorùbá kọ́ ló fi yín jẹ. Bàbá tó fi yín jẹ ti kú, kọ́ lọ́hún tẹ wọn sáfẹ́fẹ́ rẹ̀ kó pàṣìṣe wọn rẹ́.
Nínú lógun ojú Ìbàdàn lọ́ fi yín jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Ìbàdàn lórí, kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ twist, ẹ yí mọ́ wa lọ́wọ́ ni, kì í ṣe gbogbo ilẹ̀ Yorùbá lọ́ fi yín jẹ. Story lẹ máa sọ fún wa, kò sí kókó. Ẹ̀yin lè kọ, ẹ̀yin nìkan náà lẹ máa sọ story. Àfi kẹ́ máa lọ bọ̀ Ọ̀ṣun, kẹ́ máa lọ bọ̀ ya. Ohun tó ní kókó bó yín bọ̀ kò bọ̀. Ọ̀ṣun lẹ lọ bọ̀, Ọya lẹ lọ bọ̀. Nígbà ayé Buhari, 29,000 ọmọ Yorùbá ló kú tí àwọn Fúlàní tó pa lógun ojo. Ẹ rí nǹkan kan ṣe sí tó lórí burúkú ọmọ òfò yẹn wá sọ pé lógun ojo ó better ẹ̀hún Chief Sunday Igboho. Kò ní dá fẹ́ni tó fi sọ̀rọ̀ yẹn, ọmọ òṣì, ọmọ òfò. Ihun tí mo sọ fún yín, calculation tí mo ṣí fún yín, níṣẹ́ ló yẹ pé àwọn politician tó bá wọn ìṣẹ̀lẹ̀ ọkọ̀ máa lọ sọ̀kò pa wọ́n, kó mọ̀ ìpa politician wọ́n ti jẹ ayé àwọn ọmọ ayé, wọ́n ti jẹ ayé àwọn ọmọ ayé. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, wọ́n ti gbogbo, wọ́n ti gba ògo ẹ̀, wọ́n ti gbà fáwọn ọmọ wọn, àwọn kan ti ń jẹ ògo, wọ́n ti ń jẹ ògo ẹ̀. Ọmọ òṣì tó ń sọ̀rọ̀ yìí, Ìbà Gani Adams, story lẹ́wọ̀n máa sọ fún wa, story ẹ̀ gbédi ẹ̀ ṣe kankan jagunjagun táwọn ò ta ṣe bọ́lá ara ta ṣe Sunday Igboho ni. Wọ́n wá pè wọ́n nígbà tí àwọn Fúlàní tó ń dá wọn láàmú ní gàngàn. Wọ́n wá pè ṣe Sunday Igboho ni nígbà tó dẹ̀ wò pé nǹkan tó gbé mi náà jáde ni ara ta mí ni, ṣébi ló ń pa mí ni? Wàláì, òun ni mò ń sọ yìí. Tí n bá ṣiṣẹ́, máa jẹun ìjọba ìlú yìí. God bless Republic of Ireland. God bless Republic of Ireland. Lẹ́ẹ̀kan sí, God bless Republic of Ireland. Tí mi ò bá ṣiṣẹ́, máa jẹun. Wá fún mi nílé lórí bẹ́ẹ̀ ni, wọ́n á sanwó ilé mi. Tí n bá ṣiṣẹ́, ká ní mi ò ṣiṣẹ́ ni, wọ́n á sanwó ilé mi, wọ́n á fún mi lówó oúnjẹ, treatment ọ̀fẹ́ ni màá gbà. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Bí mo ṣe wà yìí, tí mo ṣiṣẹ́, mo tún ṣì ní medical card. Kí wọ́n ká tiẹ̀ ṣe payẹ́ sí ká gba story nìyẹn. Wọ́n máa tọ́jú wa. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin politician, ẹ̀yin aṣèrè, ẹ̀yin ní òfò yìí. Ẹ́ ah, Ọlọ́run ọba o. Tí wọ́n sọ pé Ìbà Gani Adams ó better ṣe Sunday Igboho. Ìbà Gani Adams, Ọya ló ń bọ̀, Ọ̀ṣun ló ń bọ̀, Ṣàngó ló ń bọ̀. Nǹkan ní kókó bọ̀ wọ́n bọ̀, wọn ò bọ̀. Ara ọ̀tá wọn ṣé bára ká ṣe Sunday Igboho ni wọ́n fi wò pé no, ẹ má fìyà jẹ ẹ̀rọ mi, ẹ má pa àwọn ọ̀rọ̀ mi. Bára ṣe ń tèmi yìí náà, kì í ṣe pé bí ń pa mí ń bì báyìí. Níjọ́ kan máa lọ sí, máa lọ fi kitchen mi wọ̀nyí. Ẹ rí freezer ńláńlá mẹ́ta ni mo ní, freezer ńláńlá mẹ́ta, fíríjì kan tí ó gbẹ tó fẹ̀ lọ báyà, freezer tó máa ń gùn yẹn ni. Oúnjẹ kún bẹ́ẹ̀ ni, oúnjẹ ó kún bẹ́ẹ̀ ni. Àwọn tí ò ní kọ́ lọ́n pèsè fún wọn, kọ́ rí jẹ, kọ́ rí mu. Ó ta mí lára ni pé báwo lè ṣe máa fìyà jẹ ẹran mi? Ta dẹ̀ mọ nǹkan ta ní ní Nàìjíríà. Ebi kọ́ ló ń pa mí, aṣọ kọ́ ni mi ì rí wọ̀, gold kọ́ ni mi ì rí wọ̀, bàtà àsìkò kọ́ ni mi ì rí wọ̀. No, alihamdulilayi, mo ah, Ọlọ́run. Ìbà Gani Adams, ah, Ìbà Gani Adams, ara ò tiẹ̀ tán, ara ò tiẹ̀ táwọn rárá rárá. Àfi party ni kọ́ máa rí wọn káàkiri, tí wọ́n máa ṣe MC káàkiri, MC lọ́wọ́ máa ṣe káàkiri ní party. Nítorí kò mú wọn bọ̀ kò bọ̀, wọ́n á máa perambulate kiri, wọ́n á máa lọ, wọ́n á máa bọ̀ bí ìlẹ̀kẹ̀dí, wọ́n á máa wọ aṣọ funfun kiri bí áńgẹ́lì tó miss flight. Ń tarí wọn sí nìyẹn. Wọ́n mú òfò, ọmọ òṣì, ọmọ àdánù yìí. Wọ́n wá ń sọ wípé Ìbà Gani Adams ó better Chief Sunday Igboho, kò ní dáa fún ẹ. Kó sì sọ̀hún járe, lórí burúkú, ọmọ òfò. Ẹ wo Ìbà Gani Adams. Anyway, akèrègbè ló máa sọ bí tá a máa júwe, tá a máa so òun mọ́. Ẹ̀yin fún ara yín ti jẹ́ ká mọ̀ wípé báwo ló ṣe máa ń pòwe yìí? Ah, lè fẹ́ pòwe yìí ṣá o. Wọ́n ní mi ìmọ̀wé pa. Ẹ̀yin fúnra yín ti jẹ́ ká mọ̀ ibi tí, ah, ó sápá mi lórí. Ẹ̀yin fúnra yín ti jẹ́ ká mọ orú èèyàn tẹ́ ẹ̀ ń ṣe ṣá. Ẹ jẹ́ ká mọ orú èèyàn tá à ń ṣe pé lógun ojo ni yín. Ẹ̀hún kì í ṣe ẹ ṣe jagunjagun, janujanu ni yín, ẹnu lẹ̀ ń jà. Jagunjagun kọ́ ni yín. Jagunjagun yàtọ̀ sí janujanu. Janujanu ní Ìbà Gani Adams. Ẹ lọ jókòó jẹ́jàre, ẹ gbá bí epo, ẹ ṣàn bí ọ̀rá, ẹ gbọ́ ọmọkùnrin bí àgbàdo. Ìran Yorùbá ń kú, ẹ dẹ̀ jókòó síbẹ̀ yẹn, ẹ ń retí owó, owó, owó lọ́wọ́ tó máa fún yín. Ṣé Sunday Igboho kò ní dá fún ọ̀bọ̀bọ̀ tó sọ̀rọ̀ yóò rẹ ní soríire. Wọ́n compare ṣe Sunday Igboho sí Ìbà Gani Adams. Ṣé Sunday Igboho gbà wọ́n gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì kan tó lọ sí Gàngàn, kan tó lọ bá àwọn Saliu, àbí kí lórúkọ bàbá òṣì yẹn, ọ̀gá wọn ní ọ̀gá àwọn Fúlàní nílùú Gàngàn? Ṣé Sunday Igboho gbowó lọ́wọ́ ẹ̀hún Nigeria government kan tó lọ síbẹ̀? Tẹ́ pé Ìbà Gani Adams, ọ̀rí tọmọ Yorùbá ń kú báyìí, wọ́n dẹ̀ sọ pé kí Nigeria government kó gbowó lọ́wọ́ àwọn kó fáwọn olówó káwọn tó lọ gbèjà àwọn ọmọ Yorùbá tó ń kú. Nígbà kan lọ́kọ́ pa irọ́, Ọlọ́run ọba, nígbà kan lọ́kọ́ parọ́ kí kábíyèsí Kì í ṣọ̀ní of Ifẹ̀, ọba Ifẹ̀ yìí, ọba Ìbàdàn yìí, kóòdì tí mo tiẹ̀ ní kò tiẹ̀ jẹ́ kí ọba tó kú ní ọba Ìbàdàn yìí tó kú yìí, nígbà kan lọ́kàn parọ́ wípé wọn ò jẹ́ kí brọ́dà mi Ṣakiru ẹ̀rọ mi létí. Orí ọ̀tá mi jẹ́ jàre. Ọba tó kú nìbàdàn yìí tó ń gbà kan lọ́kàn parọ́ pé wọn ò ṣígun fáwọn, wọn ò ṣígun fáwọn títí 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 táwọn náà bílí fún òótọ́ ní nǹkan tó ń sọ ẹ, àwọn fẹ́ lọ jà, wọn ò ṣígun fáwọn, wọn ò ṣígun fáwọn ni. Nígbà tí kábíyèsí kú tán, wọ́n ní ẹ àwọn fẹ́ káwọn politician ṣígun fáwọn ni, àwọn fẹ́ káwọn àwọn politician tó jẹ́ pé 80% wọn ní Aso Rock yẹn, wọ́n support àwọn Boko Haram yẹn. Àwọn gan ló ń kóbọ̀ fún wọn. Bẹ́ẹ̀ ni, àwọn gan ló ń kóbọ̀ fún wọn, tó yẹ pé wọ́n ní shares tó ń gbà ń bẹ̀. Àwọn ló ń kóbọ̀ fún wọn tí wọ́n tó ń gba ransom, tó ń gba ransom lọ́wọ́ àwọn èèyàn. Business ní fún wọn, lucrative business. Wọ́n á ní káwọn politician kó máa ṣígun fún yín. Ah, Aláàfin, ẹ ṣé jàre, ẹ ṣé, mo dúpẹ́ brọ́dà mi. Ẹ ní dánìkan ṣe ilé ayé yín, aláàánú ni wọ́n yín. Tẹ bá ń pèèyàn gan báyìí, gba èèyàn ló máa jẹ́ yín lágbára Ọlọ́run, inshallah bí kúdúrà tún láì. Ẹ ṣé brọ́dà mi. Aláàfin tó sọ pé Aláàfin ò ṣígun fáwọn títí títí tálàfin fi kú. Aláàfin kú tán, wọ́n ní àwọn politician ò ṣígun fáwọn, politician ṣígun fún yín. Bàbá lucrative business lọ ń ṣe àwọn politician pẹ̀lú àwọn kinní. Ṣé bí ohun tó fà á nìyẹn? Olórí burúkú ni wọ́n. Ah, olórí burúkú. Ah, yeyeyeyeyeye, ah, lórúkọ mi ò plan láti ṣe program lẹ́ni, honestly, mi ò plan ẹ̀ torí mo ní code. Bàbá lucrative business ní fún wọn. Wọ́n wá fún yín pé kí kẹlọ pa àwọn tó jẹ́ pé business partner ni wọ́n, àwọn Lukarawa, àwọn bandits, àwọn Boko Haram. Wọ́n á fún yín, wọ́n á ní kẹ́ lọ ṣígun fún wọn, kẹ́ lọ pa wọ́n. Ṣé bí ihun tí wọ́n ṣe pa kínní nìyẹn? Tolúlọpẹ́ Arótilé, Tolúlọpẹ́ Arótilé tán ọ̀dà àwọn ọmọ kékeré, the first Yorùbá combat pilot in Nigeria, ọmọ kékeré ni Tolúlọpẹ́ Arótilé. Kọ́lọ́hún fọ̀rùn kẹ́, kó tẹ sáfẹ́fẹ́ rẹ̀, kó pàṣìṣe rẹ̀. Ọmọ kékeré tó gbárí ni. Tọ́ní kọ́ ọmọ yẹn kó lọ pa àwọn Boko Haram ní nínú igbó. Tọmọ yẹn tó fi wọn bíi tó ń fi fleet ni. Ọmọ yẹn fi wọn bíi tó ń fi fleet ni. Ara ta àwọn Boko Haram. Ṣó máa ṣe yẹn? Àwọn politician wa náà ni. Ara ta wọn, wọ́n padà lọ pa ọmọ yẹn ni. Ọmọ kékeré ni wọ́n padà lọ pa torí pé ó ti jẹ́ ọmọ Yorùbá. Àwọn kọ́nà ẹ̀ṣẹ̀ tọmọ yẹn ṣẹ̀wọ̀n ni pé torí pé ó ti jẹ́ ọmọ Yorùbá, wọ́n pa á ni. Ẹ̀ẹ̀kejì, torí wípé ó lọ pa àwọn Boko Haram yẹn, wọ́n dẹ̀ ránṣẹ́ ní ọmọ pọ́n yẹn máa ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́ bó ṣe rán wọ́n pa á ni. Dèní yẹn wá ń parọ́ wípé ẹ ó rọ́ ọmọ school ẹ̀ kan, ó wá kí ọmọ school ẹ̀ kan, òun fẹsẹ̀ rìn, ọmọ school yẹn drive wá kí ọmọ school ẹ̀ kan, ọmọ school yẹn wá sọ pé kóun reverse sẹ́yìn, bó kàn ṣe lọ fi mọ́tò gbá nìyẹn. Irọ́ ọlọ́pàá o, wọ́n pa ọmọ yẹn ní o. Àwọn Fúlàní, àwọn olórí burúkú yìí, àwọn ọmọ àlè yìí, àwọn ọmọ abámàlúsùn, àwọn ọmọ àfìtọ̀fọ́rí yìí, àwọn ọmọ tó lóríkì, àwọn ọmọ tó níran yìí, àwọn tọ́lọ́run ti gégùn fún yìí, àwọn olórí burúkú máa ṣàǹfààní yìí, àwọn alárìnkiri yìí, àwọn ni o. Wọ́n ti ń pa àwọn ọmọ ológo àtipẹ́ o, wọ́n ti ń pa àwọn ọmọ ológo àtipẹ́. Àwọn ọlọ́pàá ọmọ Tolúlọpẹ́ Arótilé yẹn, ọmọ kékeré, the first Yorùbá combat pilot in Nigeria, ọmọ kékeré ni. Mi ò rò bọ́mọ yẹn tí wọ́n 30 years, ọ̀pá ni. Àwọn olórí burúkú, àwọn ẹni ìyà ẹ wá sọ pé ká máa bá àwọn ẹranko, àwọn ẹranko bí ọ̀bọ, ká máa bá wọn gbé. Kò ní dáfẹ́ politician Nàìjíríà yìí, ẹ ní sóríire ní olórí burúkú, ọmọ àlè, ọmọ òfò yìí. So Ìbà Gani Adams, mo mọ̀ pé ìkọlẹ̀ ẹran ọmọdé yìí ná, mo mọ̀ pé ìkọlẹ̀ ẹran ọmọdé yìí ná. Ilé yìí òun kàn wọn attention lòun kàn fẹ́, ọmọ òfò. Ṣùgbọ́n yìí náà, Ìbà Gani Adams, ah, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, akèrègbè ló máa sọ bí ta máa júwèé òun sí o. Nítorí kò bó yín pọ̀, wọn ò bọ́ o, wọn ò bọ́ o. Ẹ jẹ́ dìde, ẹgbẹ́ra. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, àìmọye alágbára nílẹ̀ Yorùbá. Ẹgbẹ́ fẹ́ lómi jàre, ẹgbẹ́ fẹ́ lómi. Tẹkàn jókòó síbẹ̀ yẹn, tẹ́ ń parabolate kiri lójú kan. Party náà la máa rí yín sí. Bàbá bá ń gbọ̀pá, ẹ máa gbọ̀pá kiri, ẹ máa lọ, ẹ máa bọ̀ bí ilẹ̀kẹ̀dì, ẹ máa gbaṣọ funfun kiri bí áńgẹ́lì tó mì sí flight. Ẹ wọ, ẹ lọ ṣọ́ra yín, bá Gani Adams o. Ẹ bọ́ sẹ́gbẹ́ kan jàre, ẹ bọ́ sẹ́gbẹ́ kan jàre. Bàbá Ọbásanjọ́, bàbá Ìyábọ̀, bàbá Gbénga, bàbá Ọbásanjọ́, ẹ jẹ́ kí n tiẹ̀, mò ń bọ̀, mò ń bọ̀ o.
Ń bọ̀. Bàbá ọ̀bọ ọ̀bọ, ìyá ọ̀bọ ọ̀bọ, gbogbo family ọ̀bọ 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 ọ̀bọ, bàbá ọ̀bọ ọ̀bọ, ìyá ọ̀bọ ọ̀bọ, gbogbo family ọ̀bọ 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 ọ̀bọ. Bàbá Ọbásanjọ́, ah, Ọlọ́run ọba o. Bàbá Ọbásanjọ́, ẹ̀ dá o, wàláì ẹ̀ dá, Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ẹ̀ ń ṣèyàn gidi. Ẹ̀yin sọ yí pé yọ, ah, ọ̀bọ yìí ń disturb ojú mi, ó dẹ̀ dá bẹ́ẹ̀, ẹ kó máa disturb ọ̀bọ lẹ fẹ́ máa wò báyìí. Bàbá Ọbásanjọ́, ẹ̀yin sọ yí pé your Nigerianness is better than your Yorubaness. Ah, bàbá Ọbásanjọ́, kò tọ́ sí yín lẹ́nu. Ọ̀bọ ní kẹ́ máa wo, ẹ ṣáà máa wò mí, ọ̀bọ ní kẹ́ máa wò. Ẹni tí mò ń bá sọ̀rọ̀ ni ọ̀bọ yẹn mò ń bá sọ̀rọ̀. Ẹ̀yin sọ yí pé your Nigerianness is greater than your Yorubaness. Ah, bàbá Ọbásanjọ́, ẹ máa sọ bẹ́ẹ̀ náà, ẹ máa sọ bẹ́ẹ̀, kò yẹ kẹ́ máa sọ bẹ́ẹ̀, torí wípé ńgbà tí yẹ pé gbogbo nǹkan lẹ Yorùbá wa, ẹ nífẹ̀ẹ́ Yorùbá. Bàbá Ọbásanjọ́, ẹ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá, ìkà ni yín. Àwọn èèyàn dẹ̀ ń sọ bẹ́ẹ̀ náà, wọ́n sọ pé ẹ ń ṣe ọmọ Yorùbá, ṣùgbọ́n ọmọ Yorùbá ni yín. Ẹ kàn ń hùwà bíi, ẹ má bínú, ẹ má bínú, ojú ẹnu mi lọ, ṣùgbọ́n ọ̀rọ̀ ní ká má sọ òun a máa sọ ni. Ẹ ń ṣe ọmọ Yorùbá, ẹ ń ṣe ọmọ, ẹ ń ṣe Yíbò, ọmọ Yorùbá ni yín. Ṣùgbọ́n nígbà míì náà wà, èèyàn oníṣẹ́ ọmọ àlè, ṣùgbọ́n wọ́n máa hùwà bí ọmọ àlè. Ẹ má bínú sà, ẹ má bínú sà, kò gbà mí lẹ́nu o, mo mọ̀ pé ojú ẹnu mi lọ o, ṣùgbọ́n sísọ lọ̀rọ̀ Ọlọ́run fún wa lẹ́nu ká máa fi sọ̀rọ̀ ni. Ṣùgbọ́n èyí tí máa sọ tó máa pa mí, Ọlọ́run ò ní jẹ́ kí n sọ lágbára Ọlọ́run, inshallah bí kúdúrà tó lè láì ẹ kò ní pa mí, a máa sọ náà ni, a máa sọ náà ni. Ẹni your Nigerianness is greater than your Yorubaness. Bàbá Ọbásanjọ́, nígbà tẹ́ mú tẹ́ pé gbogbo nǹkan nílẹ̀ Yorùbá wa, ṣé ẹ̀ rí mi ṣá, ṣé ẹ̀ rí mi ṣá, àwọn ọ̀bọ ọ̀bọ, ìyá ọ̀bọ ọ̀bọ, gbogbo family ọ̀bọ. Nígbà tó jẹ́ wípé gbogbo resources wa nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan tá a ní pátápátá, òun lẹ ti gbé fún Nàìjíríà, àbí bẹ́ẹ̀ kọ́? Airport wa, ẹ change orúkọ ẹ̀ sórúkọ Fúlàní, àbí? Operation Feed the Nation, ẹ̀yin fúnra yín ẹgbàá ẹ̀sán di Ọbásanjọ́ farm. The richest man in Ogun State, Bàbá Ọbásanjọ́ ni the richest man in Ogun State. Bàbá Ọbásanjọ́, ibo lẹ ti rí gbogbo owó yìí? Bàbá Ọbásanjọ́, iye tẹ worth ní Ogun State is $18 billion. Bàbá Ìyábọ̀, $18 billion ní Bàbá Ọbásanjọ́, the richest man in Ogun State. Governor Dàpọ̀ Abíọ́dún, ètò ojú wọn dàbí ojú bòròró yẹn, àwọn ni number two ní Ogun State, àwọn worth $350 million. Governor Dàpọ̀ Abíọ́dún. Bàbá Ọbásanjọ́, ibo lẹ fẹ́ gbówó yìí lọ? Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ darúgbó. Tẹ́ ẹ bá kú, ẹ lè gbé e lọ́wọ́ náwó lọ́rùn. Àwọn ní bàbá Ìyábọ̀, ètò ojú yìí dàbí bí ojú ọ̀bọ ọ̀dọ̀ rẹ̀ yẹn, bí ojú nàkí yẹn. Bàbá Ọbásanjọ́, ìkà ni yín, ìkà, ìkà ni yín, ẹ̀dá ẹ̀ nífẹ̀ẹ́ ọmọ Yorùbá. Kí ló dé? Kí la ṣe fún yín, bàbá Ọbásanjọ́? Kí ló dé? Kí la ṣe fún yín? Ìkà ni yín. Awólọ́wọ̀ yìí lẹ dìnnà yẹn, lẹ jẹ́ kó débẹ̀. Bó tiẹ̀ tilẹ̀ jẹ́ pé Tinubu òun náà ní ti tiẹ̀ lọ́wọ́, ẹ tún bínú Tinubu náà. Ẹ má bínú, ẹ tún bínú Tinubu náà, ẹ bínú Tinubu. Ìkà ni yín, bàbá Ọbásanjọ́, ìkà, ìkà ni yín. Àgbà kàǹtọ́yàn ní yín, àgbàyà ní yín, àgbà rádaràda ní yín, àgbà òfò ní yín. Babangida àti Abdullahi, Babangida àti Abdulsalam àti ẹ̀yin bàbá Ọbásanjọ́, kò ṣẹ̀yìn Tábíọ́lá ò fi débẹ̀, Tábíọ́lá ò fi débẹ̀. Bàbá Ọbásanjọ́, ìkà ni yín o, ìkà, ìkà ni yín, bàbá Ọbásanjọ́. Ẹ já lọ, ẹ tú wa sílẹ̀, jẹ́ ká máa lọ. Your Nigerianness is greater than your Yorubaness. Ẹ máa sọ bẹ́ẹ̀, kò tọ́ sí yín lẹ́nu. Ẹ̀rù dẹ̀ ń bà yín ni, ẹ̀rù ń bà yín ni, bàbá Ọbásanjọ́, ẹ̀rù ń bà yín ni. Ẹ ti mọ̀ yín pé a dẹ̀ máa gbà wàláì. Tẹ́ ẹ bá ní ká má gba Yorùbá nation lójú ayé yín, mi ò rò kúrò yìí o, àádẹ́ gbà lẹ́yìn yín. Wàláì, ẹ wà láyé báyìí bí aláìsí ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Tẹ́ ẹ bá ní ká má gba Yorùbá nation lójú yín, àá gbà lẹ́yìn yín, bàbá Ọbásanjọ́. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́.
Á gbà lẹ́yìn yín. Mi ò ro kúrò yìí o, ṣùgbọ́n ẹ pẹ́ láyé, ojú yín máa rí bí ni. Bẹ́ẹ̀ ni, ẹ ní owó lọ́wọ́, ẹ ní nísinmi ni. Ọlọ́run, ẹ jẹun báyìí, kò ní digest níkùn yín. Ẹ nílò ìjókòó, ẹ nílò ìdìde. Tẹ bá ní kẹ má gba Yorùbá Nation yìí, ẹ̀mí ò ro kúrò yìí, mi ò ní kẹ kú o, ṣùgbọ́n gbogbo ohun tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ojú yín máa rí bí ni tẹ bá sọ ká má gba Yorùbá, torí kà ní yín. Ẹ ní owó ọ̀hún kò yọ lára yín, níṣẹ́ lẹ dàbí ohun tó wà wájú mi yìí. Bẹ́ẹ̀ ni, àwọn family. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ìkà ní bàbá Ọbásanjọ́, ìkà ní yín, ìkà ní yín, ìkà, ìkà àgbàyà ní àgbà kàǹtọ́yàn, àgbà òfò, àgbà rádaràda, àgbà tí ò tó lé. Ah ah, ẹ yàkà. Ṣé ní bàbá Ọbásanjọ́ yìí o? Ṣé ẹ jẹ́ sọ sórí bàbá Ọbásanjọ́ yìí fún yín? Ẹ jẹ́ ń gbé, ẹ jẹ́ ọ̀rá gbé ọ̀bọ yìí sẹ́gbẹ̀ẹ́ kan náà kẹ́ lè máa rójú mi. Bàbá Ọbásanjọ́ yìí, ọ̀bọ, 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 ẹ gbọ́dọ̀ rójú ọ̀bọ náà o. Ẹ gbọ́dọ̀ rójú ọ̀bọ. Ẹ jẹ́ kí n kàn gbé kúrò ní, ẹ jẹ́ kí n kàn gbé sẹ́gbẹ̀ẹ́ kan ni. Èmi àtọ̀bọ la jọ ń ṣe program lénìí, àjọ ń ṣe program lénìí. Bàbá Ọbásanjọ́ yìí, ọ̀rẹ́ bàbá mi ni o. Bàbá tó bí mi lọ́mọ, ọ̀rẹ́ bàbá mi ni. Bẹ́ẹ̀ ni, ọmọ Òwu ni bàbá mi, sójà dẹ̀ ni bàbá tèmi náà. Ìlà tó wà lójú bàbá Ọbásanjọ́ ló wà lójú bàbá mi. Even fọ́tò tí bàbá Ọbásanjọ́ àti bàbá mi tọ́jọ́ yà nígbà ọ̀rọ̀ tí mò ń sọ yìí ti pẹ́, ọkọ tó bí mi ni o, ọkọ tó bí mi ni o, ọkọ tó bí mi ni o. Bàbá mi àti bàbá Ọbásanjọ́, wọ́n jọ lọ ja ogun Biafra ni. Bàbá tèmi náà wà lára àwọn tó lọ ja ogun Biafra. Ìgbà yẹn, ìbọn tiẹ̀ bà wọ́n, ó bà wọ́n níbi apá báyìí. Nígbà tó dé, tó jẹ́ pé ẹ̀yìn tó dé lọ́wọ́ bí àwa o. Tí ìdáyé gbà tó lọ jagun Biafra o, ẹ̀yìn tó dé lọ́wọ́ bí àwa. So but apá àbọ̀ yẹn sì wà níbẹ̀ tó jì kò tó wọnú gan-an, tẹ́ pé tó bá bọ́ aṣọ, tó bá wọ singlet, máa ń béèrè, máa ń fọwọ́ tẹ̀ ọmọ ọmọdé, máa ń fọwọ́ tẹ̀ pé ṣó sì ń dùn wọ́n, wá ní kò dùn àwọn ọmọ nǹkan kan. So ìgbà tí bàbá mi ṣàdé, ìgbà kí wọ́n ti bí àwọn ẹ̀gbọ́n mi nǹkan tó lọ ja ogun Biafra yẹn. So ìgbà tó wá dé lọ́ ẹ̀ṣẹ̀ wá bí àwa, lọ́ bí mi, lọ́ bí àwọn àbúrò mi lọ́ṣà mi. So Èkó là ń gbé nígbà yẹn, but ọ̀rẹ́ ọ̀rẹ́ làwọn tí bàbá Ọbásanjọ́, bàbá ọ̀bọ yìí. Tí bàbá mi náà bá wà láyé, bàbá mi náà age mate làwọn tí bàbá jọ, àwọn tí bàbá Ọbásanjọ́. Last year ló pé 40 years tí bàbá mi kú. Last year, August last year ló pé 40 years tó kú. So ìgbà tó wá dé láti ogun Biafra yẹn, wọ́n ṣàwà bí àwa. Èkó là ń gbé gbà yẹn. So ìgbà tí kò pẹ́ tán, wọ́n ṣàbí mi, wọ́n bá àwọn àbúrò mi ṣá, bọ́n ṣe transfer wọn kúrò ní Èkó nìyẹn. Ibi tán wá transfer wọn lọ, torí bàbá mi jẹ́ nǹkan tó jẹ́ pé, ah, he was a very nice man, very nice man, but ó strict o, kò tolerate nonsense o, kò ń gba bribe o. Ah, ó strict gan o, but ó nice, ó strict gan. Even débi pé àwọn ọ̀rẹ́ ẹ̀ gan tó bá wálé ńgbà yẹn, á ní ọmọ bàbá sójà, ọmọ bàbá Túndé arówó má gbé. Ẹlòmíì lè ní ọmọ bàbá Jẹ̀lílì arówó má gbé, tọ́rọ́ ń jẹ́ Jẹ̀lílì, wọ́n tún jẹ́ Túndé. Á ní ọmọ bàbá Túndé arówó má gbé. Even bàbá mi ti kú gan pàápàá, wọ́n ti kú, torí mo ṣẹ̀ṣẹ̀ wọ secondary school ni wọ́n kú. Wọ́n ti kú gan kí n tó mọ̀ pé arówó má gbé yẹn kì í ṣe orúkọ wọn, wípé nickname tó ń fún wọn ni, because èèyàn tó jẹ́ pé kò ń gba bribe, kò corrupt, ẹ̀ dẹ̀ lè wà lẹ́gbẹ̀ẹ́ kẹ́ gba bribe. Ah ah, no, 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 kò ń gba bribe. Tó rẹ̀ lọ ṣe fún ní Túndé arówó má gbé. Àwọn ọ̀rẹ́ wọn tó bá wálé, wọ́n máa fọwọ́ gbé alẹ́ káwọn bàbá Túndé arówó má gbé, ọmọ Túndé arówó má gbé, ọmọ Jẹ̀lílì arówó má gbé. So bí wọ́n ṣe transfer wọn lọ sí kúrò lẹ́kọ̀ọ́ nìyẹn ṣá. Wọ́n ṣá transfer wọn lọ. Ibi tó transfer wọn lọ, ṣé mo ó yẹ ṣe wá yé mi, ipò pẹ́ tó transfer wọn débi tó transfer wọn lọ báyìí, ó ṣe kú nìyẹn. Dé níbi mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, a lè sọ pé nǹkan báyìí ló pa bàbá mi o. Àmọ́ pé màmí tiẹ̀ try sí pé ẹni yóò sick, kí ló pa? Àmọ́ bóyá, in fact, ó yẹ ṣe wá yé mi ni wípé ó lè jẹ́ àwọn Fúlàní ló pa bàbá mi, torí ibi tó gbé e lọ, kò ní gba bribe, kò dẹ̀ ní jẹ́ kó o gba bribe ni. Ẹ lè fún ní bribe kó gbà á, kò fẹ́. Nickname ẹ̀ arówó má gbé ni, arówó má gbé. Kò ṣe pé ó náwó rẹpẹtẹ ńgbà yẹn náà, but kò ní gba bribe lọ́wọ́ yín. Wọ́n ṣẹ̀ṣẹ̀ wá yé mi ní ìsinyìí pé bóyá àwọn Fúlàní, bóyá àwọn lọ poison ẹ̀, bóyá àwọn lọ inject ẹ̀, bóyá àwọn lọ ṣe nǹkan báyìí fún un. Àìṣe wàá mọ̀ pé àwọn Fúlàní yìí, wọ́n ti ń pa àwọn ọmọ ológo wa tipẹ́.
Wọ́n ti ń pa àwọn ọmọ ológo tipẹ́. Torí ńgbà yẹn náà, mo ṣẹ̀ṣẹ̀ wọ secondary school ni, aṣáàkàn gbọ́ pé wọ́n ní bàbá mi ti kú, wọ́n dẹ̀ gbókùú ẹ̀ wálé. Àwọn uniform man ẹgbẹ́ ẹ̀ náà lọ gbé ẹ mọ̀, uniform man tó bá ti kú, àwọn náà lọ máa sin, àwọn lọ gbé òkú ẹ̀ wálé. Ìgbà yẹn, àbúrò mi tẹ̀ sí ń sọ last week, èmi àtàbúrò mi tẹ̀ sí ń sọ, ó ní nǹkan tóun kàn tiẹ̀ rántí ni wípé òun rí wípé tó bá sọ́dọ̀ mi lẹ́ẹ̀kan, àbúrò mi náà gbé lómi, tó bá sọ́dọ̀ mi lẹ́ẹ̀kan, máa sọ náà pé òun sì rántí iye ìbọn, iye ẹmọ òun náà sì kéré ńgbà yẹn náà, pé òun sì rántí ata iye ọta àbọn tán yìn. Torí nígbà tó fẹ́ sin, wọ́n wọ uniform àwọn ológun, tó ń wọ uniform tó dúró tán, àwọn lọ gbé wá, àwọn lọ sin sí ìkan nínú ilé ẹ̀kọ́ ní Olóòmore lábẹ́òkúta, ibẹ̀ lọ sin sí. Wọ́n yìnbọn sókè, wọ́n ṣe gbogbo ceremony, last respect tó máa ń fún wọn yẹn. So wọ́n ṣàsín níjọ́ yẹn ṣá. So ohun tí wọ́n fà ní pé bàbá Ọbásanjọ́ ìyọ̀rẹ́ bàbá mi ni, ṣùgbọ́n bàbá tèmi, èèyàn dáadáa ni bàbá tèmi. Ìlà ẹ̀kẹ́ bàbá tèmi náà, bàbá tèmi dúró tán ni. Bàbá Ọbásanjọ́ lè ti gbàgbé nǹkan tí mò ń sọ yìí o, wọ́n lè ti gbàgbé. Bàbá tèmi dúró tán ni. Ìlà ẹ̀kẹ́ ẹ̀ báyìí, tẹ́ ẹ bá rí, tọmọbìnrin kan bá rí, ó ga, ó ga. Tó bá wọ uniform aṣọ ogun ẹ̀ tán báyìí, tó dé fìlà ẹ̀sìn tán báyìí, wàláì, á máa wọn ọmọbìnrin ni. Tọmọbìnrin kan bá rí, á máa wò pé, ah, tẹ́lẹ̀ yóò bá jọ ọkọ mi, ajá lèmi ni. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́, kò yẹn ṣe tó kúndùn obìnrin, kò láìkí obìnrin. Very handsome man. Ìlà ẹ̀kẹ́ ẹ̀ báyìí, ìlà yẹn tún wá fìtẹ̀ pa, ó dàbí pọ́n bímọ ni. Kò jọ ìlà ẹ̀kẹ́ bàbá Ọbásanjọ́ tó dàbí ìgbà tí wọ́n bá lion jà, tí lion tó wá mú, tó mú ìkànnà tó fi ha, tó fi kọlà sí wọn lẹ́ẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ni ìlà ẹ̀kẹ́ bàbá Ọbásanjọ́ ṣe rí. Bí ìgbà tó bá lion jà, tí lion wá mú ìkànnà tó bínú, tó fi kọlà sí wọn lẹ́ẹ̀kẹ́, ìlà yẹn ò fit wọn. Ìlà ẹ̀kẹ́ bàbá tèmi, tẹ́ bá rí lẹ́gbẹ̀ẹ́ bàbá mi gan apá nígbà yẹn ni wọ́n tí ì jẹ́yàn náà lọ títí gbà yẹn. Ẹ mọ̀ ní 19 ọ̀ tí ì bá wa ọ̀rọ̀ tí mò ń sọ yìí nà. Bàbá Ọbásanjọ́ gan, wọ́n ti ń jẹ owó náà bọ̀ tí ń ṣe kọ́ tí àwọn tí ì bá wa. At least èmi náà ń ṣọmọ kékeré, mo ti lé 50 bí mo ṣe wà yìí. So ní ọ̀rọ̀ tí mò ń sọ yìí yẹn, bàbá burúkú, bàbá òṣì, bàbá tó yẹ ká máa pọ́nlé yẹn, tó yẹ ká máa pọ́nlé. Ṣùgbọ́n ẹ wo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wò ó. Ṣẹ́rí tó bá sọ pé ẹ̀hún ọmọlúàbí, ọmọlúàbí, wọ́n fọ ọmọlúàbí kó wa lómi ọbẹ̀ jẹ ni o. Kò sọ ọmọlúàbí mọ́ o. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́. Tó bá rí wa bá sọ pé ọmọlúàbí ni, ọmọlúàbí ni, wàláì, wọ́n ti ń ṣìtì ẹ nìyẹn. Wọ́n ti ń ṣìtì ẹ, tàbí pé wọ́n ti wẹ̀ ní the boy is good, àpà ló ń pè bẹ́ẹ̀, wọ́n ti ń rí ẹ. Ṣùgbọ́n tó bá sọ pé tó bá ń bọ̀, tó bá sọ pé, ah, ẹ dákẹ́, ẹ dákẹ́, ó ti ń bọ̀ o, ẹ má jò mọ̀ pa ń sọ̀rọ̀ yín o. O tolerate nonsense ni. Ohun tó fit àwọn bàbá yìí nìyẹn. Ihun tó yẹ ká ṣe báyìí ní ìsìn ni pé ká gbójú wa fẹ́ kùn, ká wàá gbé tẹkùn dání fáwọn bàbá yìí. Arìndìn, òpònú, ọ̀dẹ̀, ọ̀bọ̀njọ̀súlẹ̀, in fact, gbogbo gbogbo ọ̀dẹ̀ ayé yìí ló ń pè lárìndìn. Ọlọ́run, ọmọlúàbí ò ṣe fi kò ṣe é ṣe fáwọn bàbá yìí, àwọn bàbá yìí o. Ẹ jẹ́ ká gbọ́ ọmọlúàbí sẹ́gbẹ́ kan, ká dì pẹ̀lú àwọn bàbá yìí squarely ni. Bàbá dì pẹ̀lú wọn tán, ká wá gbọ́ ọmọlúàbí wa wọ̀. Àwọn bàbá òṣì, àwọn bàbá burúkú yìí tọ́lẹ́dì láti jẹ ògo, ògo ológo yìí. Àwọn bàbá tó yẹ pé wọn ò róyàn yìí, wọ́n ti jẹ ògo ẹ̀yin ọmọ Nàìjíríà, wọ́n ti jẹ ògo. Ẹ wo bàbá Ọbásanjọ́, tí bàbá Ọbásanjọ́ bá ní $18 billion. Bàbá Ọbásanjọ́, the most richest man in Ogun State, bàbá Ọbásanjọ́ ní lẹ́yìn lọ́dà Dàpọ̀ Abíọ́dún, $350 million. Sọfẹ́ kó lọ sọ́run ni. Wọ́n ti gbogbo yín, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dìde, ẹ wake up. Wọn kúkú rògo tèmi lò ná. Ọlọ́run, mélòó lògo mi tí ọkọ tún máa fẹ́ bá mi pín bẹ́ẹ̀? Mélòó lògo ògo tí mo gbé wáyé gan? Mélòó ni ògo tí ò tí tèmi fún ara mi lò tán tí ọkọ máa sọ pé òun fẹ́ bá mi pín bẹ́ẹ̀? Ẹ̀yin ọmọ Nàìjíríà yìí ni kẹ́ dìde o. Tó lórí burúkú ẹ lónìí lè máa sọ pé ó ń janu, ó wà lóyìnbó, ó ń janu. À ń gbẹ̀dì ẹyin lọ́wọ́ ọkú, wọ́n ní wọn ò jẹ́ kóun rákìtàn lọ jẹ. Ibi òpè mi, mo tún sọ fún yín, Ọlọ́run dẹ̀ ní febi pa mí, kò ní febi pa mí tọmọ tọkọ tẹbí tará pẹ̀lẹ́yìn fans mi, pẹ̀lẹ́yìn tẹ́ bá ń ṣe Yorùbá Nation, Ọlọ́run ò ní febi pa yín. Ẹ dìde, ẹ má jẹ́ kán lògo yín o. Ohun tí ẹ kẹ́ máa kọ́ ni: gbògo mi fún mi, Olúwa, gbògo mi fún mi, gbògo mi fún mi, Olúwa, gbògo mi fún mi. Àwọn kan ti dìtẹ̀ láti gbògo mi fún ọmọ wọn, èmi ológo rèé, Olúwa, gbògo mi fún mi lọ́wọ́ Nigerian politician, gbògo mi fún mi lọ́wọ́ Nigerian politician. Orí tó yẹ ká máa sọ̀rọ̀, àwọn Nigerian politician, wọ́n ti lògo yín, wọ́n ti lògo yín, wọ́n lògo yín, wọ́n tún gbà fún ọmọ wọn ni. Ẹ dìde, ẹ̀yin bàbá yìí, ẹ mọ ohun tó ń bọ̀ fún yín. Ọlọ́run ẹlẹ́dàá ń gbọ́. Ah, àwọn ọmọ Yorùbá sì ń wó yìí ni. Èmi ò threaten yín o. Akèrègbè ló máa sọ ibi tá a máa júwe òun fún o. Ìwà yín ló máa sọ ohun tó máa ṣe fún yín o. Ṣé bọ́ ti ń jíbọ̀ díẹ̀ díẹ̀? Tó bá jí tán báyìí, tó bá jí tán báyìí, ah, oh my God, oh my God, oh my God! Fíìmù tó gùn ni ẹni dúró wò tán, ẹ sáré kábàkàbà. Àwọn ọmọ Yorùbá máa lọ ká ọmọ ẹlòmíì, wọ́n máa lọ ká bàbá mi mọ́ létí bíi pé Bóyá inú àjàlẹ̀ nínú ilé tó gbé, bóyá ó gbẹ́ àjàlẹ̀ sínú ilé tó gbé ni, wọ́n á wọ jáde bẹ̀. Ìmí bá táwọn Yorùbá bá dé tán fún yín, wọ́n sì ń sùn lẹ́jọ́ kan, wọ́n ti ń jí báyìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ jí báyìí ni. Tó bá jí tán báyìí, ìmí inú báyìí, tó bá rí pé àwọn Yorùbá ti dé ẹnu ọ̀nà wọn báyìí, wọ́n máa wá kọ́kọ́rọ́ tó fẹ́ fi tó máa fi wọ mọ́tò, tó máa fi sá lọ sí airport báyìí ni. Wọ́n máa ka mójú ọ̀nà tàbí kọ́ ka mọ́nú ilé báyìí. Wọ́n á wá mú agbádá ẹ̀yẹ báyìí, agbádá ẹ̀yẹ báyìí lọ́ máa fi fì í, wọ́n á fi fì í, wọ́n á fi lọ lọ́rùn, wọ́n á fi lọ lọ́rùn, wọ́n á kàn mú pẹ̀lú agbádá yẹn, wọ́n á kàn jọ mọ́lẹ̀ ní gbàgà, orí àkọ́ fọ́ká sílẹ̀ ni. Àdì orí wọn fọ́ká sílẹ̀, orí wọn fọ́ká sílẹ̀, fọ́ká sílẹ̀, fọ́ká sílẹ̀, fọ́ká sílẹ̀, orí wọn fọ́ká sílẹ̀, orí yín máa fọ́ká sílẹ̀ ni. Ẹ jẹ́ káwọn ọmọ Yorùbá kọ́ dé tán pẹ̀lú yín. Ẹ̀yin bàbá òṣì, bàbá ìyà, bàbá tó atókùmákù amọ̀nà ọ̀run má rè yìí, ẹ̀yin àgbàyà, àgbà kàǹtọ́yọ̀, àgbà òṣì, ó bá gbàlagbà lójú ọ̀nà oníkó yẹ lọ́gbọ́n, ó mọ̀ bóyá gbùgbọ́n ló bá débẹ̀ ni. Ẹ kúrò bẹ́ẹ̀. Sundust ló wà lórí ẹ̀ lórí tẹ̀ ń lò mọ́. Ìkànnì ìkànnì ìkẹyìn bàbá àrànù. Imú mi ti block, imú mi ti block. A tún máa pàdé lọ́jọ́ mi, ọjọ́ rẹ̀ jàre. Ah, ní bàbá òṣì, bàbá burúkú yìí. So bàbá òṣì, bàbá burúkú tó bó ṣe Sunday Igboho yẹn, kó jẹ́ kórí ẹ̀ kó pa àwọn ìjọba yẹn ló yẹ kó máa lọ bá o. Orí iye tí mo kà sílẹ̀ fún ẹ̀yin, at least ó kéré jù, ẹ̀yin ọmọ Nàìjíríà, pẹ̀lú nǹkan tá a ní, ó yẹ lóṣooṣù ẹ kó máa fún yín ní 1 1 million one. Ah, imú mi ti block. Yeah. Ó yẹ kó máa fún yín ní 1 1 million. Ọlọ́run, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tún jẹ gbèsè ni. Mo ṣáà kà fún yín ní, ṣé kí n tún gbé jáde ní gbèsè tẹ́ tún jẹ? Gbèsè lẹ́ tún jẹ. Tẹ́ ẹ bá mọ̀ bóyá àwọn kò wò tẹ́lẹ̀, ẹ jẹ́ n bá yín wá gbèsè tẹ́ tún jẹ. Wọn ò fún yín lówó, ẹ tún jẹ gbèsè ni. Ah, ṣé mo lè rí ṣá? Inú mi á dùn tí bá lè rí kí n fi gbèsè tẹ́ jẹ wọ̀nyí, kẹ́ mọ̀ pé wọ́n ti tà yín. Àwọn olórí burúkú ìjọba yìí, gbèsè lọ́tún sọ pé ẹ jẹ. Òkè òun lélẹ́yìí, àmì ń delete nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun nìyí, ẹ jẹ́ tuntun kà fún yín. Ọbọ, báwo ni ọbọ ọ̀dọ́ rè? Báwo lẹ ṣe lè rí náà? Báwo lẹ ṣe lè rí náà? Òun nìyí, mi mọ bí mo ṣe. Òun ni, ẹ jẹ́ n kà fún yín ṣá. Òun ni: every Nigerian now owes 700,000 according to debt per capita. Wọ́n ní èèyàn ọmọ Nàìjíríà, ọmọ kọ̀ọ̀kan, owó tí wọ́n ti ń yábọ̀, tó ti ń yábọ̀, tó ti ń yá, tó ti ń yá, tó ti ń yábọ̀, Nàìjíríà kọ̀ọ̀kan, ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan, ẹ jẹ́ 700,000 tó yẹ kó máa fún yín lówó. Wọ́n ṣé wòye yóò sì ní ó wà. Wọ́n tún gbẹ́lẹ̀, wọ́n tún gbẹ́lẹ̀, wọ́n gbówó síbẹ̀, wọ́n gbówó sínú ilẹ̀, wọ́n á tún máa gbé AC, air condition, pé kówó má lè bàjẹ́ sínú lẹ́lẹ̀. Ẹ̀yin ìran mi, ẹ dìde o. Ẹ̀yin ìran mi, ẹ dìde. Ọlọ́run, tá a bá fẹ́ ṣe dáadáa ni, tó bá yẹ pẹ̀lú wa kò ní ìgbà kan náà rally tá a fẹ́ ṣe yẹ, dìde ṣe rally. Ìgbà kan náà ló yẹ kọ́mọ Ìgbò jáde, kọ́mọ Haúsá jáde, kọ́mọ Yorùbá jáde, kánú wa kò kọ́ máa lo divide and rule fún wa, kí gbogbo wa jáde lẹ́ẹ̀kan náà. Uniform and mélòó, military mélòó la ní, DSS mélòó, police mélòó? Wọn ò tó wa. Wọn ò bí yàrá ìyá kan ní máa kọ́kọ́ yàrá ìyá wọn dà. Àwọn kan máa bọ́ uniform sílẹ̀, wọn máa tẹ̀lé wa ni. Torí pé tó bá ti rán àwọn kan lọ sílé Haúsá báyìí, àwọn tí Yorùbá ti ń jáde, àwọn tí Ìgbò ti ń jáde, wọ́n máa ń sọ ní. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, ẹ jẹ́ ká try ẹ̀. Ọlọ́run, ẹ jẹ́ ká try ẹ̀ kí wọ́n bá jáde ńjọ́ kan náà, kó bá dàbí ẹ̀wọ̀n end bad government, end bad government tí wọ́n sọ pé àwọn fẹ́ jáde ẹ̀ tó yẹ pé ìyẹn kó tiẹ̀ tó bẹ̀rẹ̀ ló ti kú, kó tó bẹ̀rẹ̀ protest yẹn ló ti kú. Time tó fún wọn yẹn ti pọ̀ ju, a month. Ẹ tẹ fẹ́ lọ bá jà lé, ẹ fẹ́ lọ bá yàn jà lé, ẹ ti wá sọ fún láti oṣù kan pé mò ń bọ̀ abẹ́jà, mò ń bọ̀ abẹ́jà. Òun náà ní kò ní ra, kò ní ṣọwọ́ báyìí. Òun náà ti wá, bó jẹ́ bọ́, bó jẹ́ ọ̀dà, bó jẹ́ nǹkan kan, á ti wá sílẹ̀ dè yìí. Sọ́gbà tí Nigeria government tó ti mọ̀ pé fẹ́ ṣe end bad government yẹn, ẹ̀rí tó ń gbòòrò jáde, ẹ̀rí sísí tí àwọn ìjọba Tinubu tó ń gbòòrò jáde pé kẹ́ má lè jáde, tó àwọn òrò tó ń wọlé káàkiri, àwọn òrò tó ń gbé náà, ebi ń pa wọn náà, owó tó fún wọn ti tán o. Ah, ewu mi ti block. Ewu yẹn ti block pátápátá. Àwọn òrò tó gbé jáde yẹn, ebi ń pa àwọn yẹn náà o, tó ń gbòòrò jáde. Gbogbo nǹkan Tinubu ó ti ẹ́ wípé end bad government tó bọ̀ yẹn, ó ti iye tó ná, iye tó ná wípé kí rally yẹn má fi lè ṣeé ṣe, òun ló ń lọ yẹn. Tinubu bàbá yẹn ó gbárí bàjẹ́ tó ná. Ó dẹ̀ ti mọ̀ pé ẹ̀yin lẹ́ máa jẹyẹ, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ máa jẹyẹ owó tó ná yẹn, ẹ máa jẹyẹ, á rí padà, á tún lọ yáwó mi. Àwọn olórí burúkú IMF, àwọn Á tún yá lówó ọmọ mi tó ti ya owó tó ná yẹn. So táwọn bá ṣe rally eléyìí, kọ́ máa lo divide and rule fún wa. Tó bá gbòòrò jáde, káwa náà ná òǹjọ́ yẹn. Tó bá gbégún jáde, kégún kan tẹ̀lé wa. Tó bá gbé babaláwo jáde, kí babaláwo tẹ̀lé wa. Tó bá gbé àfà jáde, káfà tẹ̀lé wa. Tó bá gbé wòlíì jáde, kí wòlíì tẹ̀lé wa. Bẹ́ẹ̀ ni gbogbo ọkọ̀ tó bá gbé jáde, káwa náà gbé jáde, ká tákù wọn ni. Bẹ́ẹ̀ ni a jáde, ká ti wò pé a ti jáde tán. Ẹ jáde, tó bá ti pe rally, ẹ jáde, ẹ jáde. Ìjọba bẹ̀rù protest, wọ́n dẹ̀ bẹ̀rù rally. Hello, how are you? Ah, ìwọ̀n kọlà máa kọlà fún ẹ. Wednesday bá máa, ó yẹ kí n wá nǹkan bí a máa kà, kí n wá máa kà, kí n fi kọlà fún ẹ, kí n rọra fi kọlà yẹn báyìí, kí n fi kọlà yẹn báyìí, kí n fi kọlà yẹn báyìí, ẹ̀hẹ́n, kí n fi kọlà síbí báyìí títí ẹ̀ náà. Máa mú ọwọ́ ẹ̀ yẹn, máa yọ ọwọ́ yìí kúrò bẹ́ẹ̀. Wọ́n tó fi bojú. Kí ló ń tiẹ̀ lójú? Ó sì sáwọn nǹkan gbọ́wọ́ pọ̀ lójú. Òpònú, ó ń fọwọ́ bojú. Kí ló ń fọwọ́ bojú fún? Kí ló ń fọwọ́ bojú fún? Ẹ̀rẹ́ ẹnu ẹ̀, ẹlẹ́nu ẹlẹ́nu bí ẹnu. Kẹ́ máa pe rally, ẹgbẹ́ rally, kẹ́ everybody jáde ni, everybody jáde, ká jáde tán fún rally yẹn ni. Ìjọba bẹ̀rù rally, ó bẹ̀rù protest. Ká má wo owó lórí burúkú ló fẹ́ gbé sílẹ̀ fún wa. Owó òṣìwò ni? Kọ́ jáde tán ni. Ẹjọ́ tó lọ lọ́hùn, rally wa máa tó jáde o. Ẹ jáde tán o, ẹ jáde tán o. Ìbà Gani Adams, ẹ má bínú pé mo sọ̀rọ̀ sí, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ìbà Gani Adams, ẹ má bínú. Ẹ Ọlọ́run ṣàánú mi, ọmọdé òun mẹ́ẹ̀kọ́ jẹ kó má ra lọ́wọ́ ni. Ẹ má bínú, ẹ má bínú. Ẹ̀kọ́ yẹn inú bí mi lọ́mọ òṣì, ọmọ òfò yẹn ló bí mi, ló jẹ́ kí inú bí mi. Ẹ má bínú, Ìbà Gani Adams. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé ẹ jọ̀ọ́, ṣé Sunday Igboho ṣe ní ìgbéraga? Ṣé Sunday Igboho dẹ̀ respect yín gan, wọ́n dẹ̀ pọ́n yín lé. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, èèyàn dáadáa ní ṣe Sunday Igboho, ẹni tó nífẹ̀ẹ́ ẹ̀rọ ẹ̀ ní ṣe Sunday Igboho. Ìbà Gani Adams, tí bá bí yín nú, ẹ má bínú. Kábíyèsí o, ẹ má bínú. Ìbà Jàkà, ẹ kú sọ pé ẹ má bínú, ẹ má bínú. Ọ̀rọ̀ ẹ jẹ́ gbẹ́nu mi, ẹnu mi yìí gan pàápàá, ẹnu mi ò ní pa mí, ẹnu mi kó má pa mí o, ẹnu mi kó má pa mí, ẹnu mi ò ní pa mí. Ẹ má bínú. Ẹ jọ̀ọ́, ẹ fa ṣe Sunday Igboho mọ́ra. Ẹ jẹ́ kí kájọ wà ní ìfọwọ́sowọ́pọ̀. Ẹ jọ̀ọ́, kájọ wà ní ìfọwọ́sowọ́pọ̀. Àwọn ọmọ ogun billions tẹ̀sán pé ẹ nìyẹn, tẹ́ bá papọ̀ mọ́ táwọn ti ṣe Sunday Igboho, wọn ò bí pòrí máa púpọ̀ yálà ya Nàìjíríà gọọmẹ̀ntì dákó kojú wa. Wọ́n ní tí ọkọ bá, wọ́n ní àìrìnpọ̀ ló ń jẹ́ ọmọ ejò níyà. Tí ọkọ bá mi mọ̀wé pa iṣẹ́ àwọn bàbá mi gbà bí mo ṣe ń gbà ni mo ṣe máa lọ sí school Yorùbá tá a bá ti gba Yorùbá wa. Wọ́n ní àìrìnpọ̀ ejò ló ń jẹ, àìrìnpọ̀ ejò ló ń jọmọ, àìrìnpọ̀ kinní kan ló ń jọmọ ejò níyà. Wọ́n ní tí ọká bá ń lọ síwájú, tí ṣèbé bá ń bọ̀ lẹ́yìn, tí kinní kan bá ń ṣe kinní kan, bí ìmọ̀ ẹ ṣáà ti mọ nǹkan tí mo ẹ ti understand mi, idea náà la need tó bá ń tẹ̀lé. Wọ́n ní wọn ò bí kinní kan dá kókó jù wọn. Tí gbogbo ata bá fọwọ́sowọ́pọ̀ báyìí, ẹ̀wọ̀, ẹ jẹ́ n kúnlẹ̀ fún yẹn. Jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Ìbà Gani Adams, ẹ jọ̀ọ́. Ṣé Sunday Igboho ń ṣe bẹ́ẹ̀? Ó nífẹ̀ẹ́ ọ̀rọ̀ wọn jù ní. Èèyàn dáadáa ni wọ́n. Wọ́n dẹ̀ respect yín o, wọ́n respect yín o, but mo mọ̀ náà pé kò easy, Ọlọ́run, but ẹ má wo bẹ́ẹ̀ yẹn náà. Mo mọ̀ pálákàrà ò fẹ́ kéèyàn kẹ́nìkejì dì. Mo mọ̀ pé ah, challenge ló jẹ́ fún yín pé ah, irú ẹni báyìí ó fẹ́ gboyè mọ́ mi lọ́wọ́, ó fẹ́ ṣe kíní kan. Ní Sunday Igboho òdu oyè, àwọn òdu oyè, àwọn kan ṣe tún Ọlọ́run. Ṣẹ́rí ṣe Sunday Igboho bá ṣe wà yẹn, ẹ jẹ́ kí n gbé lọ sínú, torí mo study, mo máa lọ sí library kí n tó bẹ̀rẹ̀ iṣẹ́ mi báyìí, máa lọ sí library wa, máa lọ study, máa lọ síbẹ̀, máa lọ ka àwọn òwe. Mi ì kàwé lọ títí oṣù kan, mo ṣáà máa lọ ka àwọn òwe. At least mo wà òkè náà, mi ì ṣe literate ṣá. Mo máa lọ ka àwọn òwe astrology, numerology, kìíní kan ṣe mọ̀, mo ṣáà máa lọ ka àwọn òwe bẹ́ẹ̀. So bí ṣe Sunday Igboho ṣe wà yẹn, life path wọn, life path number 3 ni wọn. Life path number 3 lèmi náà. Ó lè má yí àwọn kan, but mo gbé wọn lọ sínú spiritual world ní ṣá. Ṣe understand? Ṣe rí àwa tá a bá jẹ́ bẹ́ẹ̀ yẹn, a máa ń nàánú, a máa ń nàánú àwọn ọ̀rọ̀ wa, a ní woman's feelings, a máa ń nífẹ̀ẹ́, a ń fẹ́ kí ìyà jẹ èèyàn. Ṣé bí ohun tó gbé mi náà jáde nìyẹn ẹ́? À ń fẹ́ kí ìyà jẹ èèyàn. Nǹkan tó ń ṣe Sunday Igboho nìyẹn. Kí ṣe pé fẹ́ gba Ààrẹ Ọ̀nà Kakanfò kankan mọ́ yín lọ́wọ́. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, wọn ò gbà mọ́ yín lọ́wọ́ mú mọ́ ni, wọn ò gbà mọ́ yín lọ́wọ́. Bó ṣe jẹ́ kájọ sowọ́pọ̀, ẹ kájọ sowọ́pọ̀ báyìí, ká dira lóṣùṣù ọwọ̀. Àwọn ọmọ ogun mílíọ̀nù yìí, mo mọ̀ mo ń ṣeré ni o, mi ò búyè tí mo sọ lẹ́ẹ̀kan yẹn. Ẹni pé mo ti gbára mi lẹ́nu, mo ti gbára mi lẹ́nu. Ẹni ẹ̀ta ló lè gbà? Ẹ bá mi gbà. Brother mi Shakiru Azeez, ẹ jọ̀ọ́, ẹ náwó yín láti inú fóònù bẹ́ẹ̀ kí a bá mi fi gbà. Ẹnu yìí gan pàápàá, Ọlọ́run ṣàánú mi. Èmi kò mọ̀ pé mi mo kàn mọ̀ pé wọ́n máa ń lanu, ọ̀rọ̀ máa ń jáde, mi ìmọ̀gbà tí máa ń sọ ọ́. Ọlọ́run, ẹ má bínú, ẹ má bínú.
Bàbá Gani Adams, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ fa Chief Sunday Igboho mọ́ra. Wọn ò hate yín, Ọlọ́run. Àwọn kan ń sọ̀rọ̀ títí wọn ni. Ok, yìí náà wo ọmọ àlè, ọmọ àlè wọn kọ́ ìkọlẹ̀ mọ́rọ́ ọmọ àlè yẹn jáde o, tó ń sọ yìí pé ẹ Chief Sunday Igboho ó ṣe. Chief Sunday Igboho kàn máa sọ, àwọn kan sọ̀rọ̀ bó bá tó bó ṣe wá látọkọ wọn ni. Èmi náà kàn sọ̀rọ̀ náà ni, kọ́nà báyìí kẹ́nu wá pa wá. Ẹ a kàn ń sọ̀rọ̀ ni. Tẹ́ bá dẹ̀ súnmọ́ wa dáadáa, ẹ mọ̀ pé èèyàn tó dáa ni wá. Àwọn èèyàn kàn lè máa bẹ̀rù wá, tèèyàn tó dáa ni wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ẹ ká jọ sowọ́pọ̀. Èèyàn kò lè dá jàjà yìí. Àmọ̀ pọ́lọ́ ló máa bá wa jà. Ẹ má bínú, ẹ má bínú, ṣe Ìbà Gani Adams, pé mo sọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ti gba ọmọ òṣì yẹn ló jẹ́ kí n bú yín. Ẹ fa ṣe Sunday Igboho mọ́ra, ẹ jẹ́ ká jọ jà á. Kẹ́yìn dúró, kí ṣe Sunday Igboho dúró. Àìmọye jagunjagun ńlẹ̀ Yorùbá kí gbogbo wọn dúró báyìí. Àbí Nàìjíríà government fẹ́ ṣòfò ẹ̀mí ni? Àbọ̀ fẹ́ kúre ni? Ẹ tẹ̀ jẹ́ sọ fún yín ni, the most corrupt president in the world, number one. Ẹ lọ sórí Google, kẹ́ lọ wò ó. Èmi ò ní gbé fake sórí page mi o. Tí n bá rí tí mi ò ní lè defend, mi ò ní gbé wá o. Mi ò ní rárá bù fún yàn o. Mo rí ní olórí, torí pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní ìsìn, máa lè gbé jáde lórí pé bíbá mo ti. The most corrupt president in the world, number one, President Kenya. Number two, president ṣé Indonesia ni ẹ̀hẹ́n. Number three, president Nigeria, President Bola Ahmed Tinubu. Ah, Nigeria ti bàjẹ́. Nàìjíríà ó ti wó wómú wómú, Nàìjíríà ti dàrú. Ẹ ṣé bá ṣe máa bá lọ leléyìí? Ẹ jọ̀ọ́, ẹ ò Ìbà Gani Adams, ẹ fa ṣe Sunday Igboho mọ́ra, ẹ jẹ́ ká lè rí jà yìí jà. Ewu mi ti block, ó dàbọ̀. Ó ti block gan, mi lè sọ̀rọ̀ ọkọ̀ mọ́. Oníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tí, ah, brother mi Ṣakiru, ṣé mọ owó yẹn mi rẹ tó máa kọ́ mi? Ẹ jọ̀ọ́, báwo lọ ṣe ń sọ kí má tún oníyan ẹ ṣé, oníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé, ẹ̀yin tẹ bá wa jẹ ẹ̀kọ́ ìbínú, àbẹ́yìn tá a fún jẹ ẹ̀kọ́ ìbínú ni. Mi ì mọ̀, mi ìdẹ̀rẹ́ tó máa kọ́ mi. Ẹ bá mi type ẹ̀, brother mi Ṣakiru Azeez. Ṣóníyan ẹ ṣé, ọlọ́kà ẹ ṣé ni ẹ̀yin tá a fún jẹ ẹ̀kọ́ ìbínú, àbẹ́yìn tẹ bá wa jẹ́, àbẹ́yìn tẹ gbé sá fún ẹ̀kọ́ ìbínú ni? Anyway, ẹ ṣáà mi jọ pọ̀, ẹ ti mọ ohun tí mo fẹ́ sọ. Idea náà la need. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ ṣé, thank you so much. Ànípàdé ayọ̀, ó dàbọ̀. Bye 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 bye.